Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. My people, another shocking update for inside this very video wey una wan watch so. This is deep. You're about to hear what you have not heard before. My people, no be small thing dey happen for this Mohbad case o. On daily basis, na different shocking updates na we dey come out come hear. What God cannot do, it does not exist. Make I no take much of una time. Make una come out, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
And if everybody is like Mr. Gringo yìí, ṣé bàbá yìí, ṣé kò ti ní ya wèrè, kò ti ní ya wèrè? But because of good people tó ń try láti encourage ẹ, láti sọ̀rọ̀ tútù fún àti dùnnú, and those animals should please desist from their animalistic behaviours. Kàn fi bàbá lẹ̀, kàn fi bàbá lẹ̀. Èmi ò wá fún wọn, èmi kàn ń try láti gbà wọ́n níyànjú ni, because if that day comes and I'm going to give reply to all their stupidity and display of nonsense, ọjọ́ tí bá máa ṣe, ọjọ́ tí bá máa ṣe fún wọn, ọjọ́ tí bá máa ṣe fún wọn, I still allow them, I give them liberty to enjoy their freedom láti máa run mouth diarrhea wọn. They can go ahead. All the lies and all the permutations and everything they can do, they can continue doing it. Mo they were playing, wọ́n kàn bára wọn, wọ́n pòkọ̀ bànújẹ́ fúnra wọn. Wọ́n sọ̀rọ̀ lórí, they played kíní kúdí kan tí mo ti pè wọlé. Look, it's just because I've been trying to be respectful. If you want me to be, if anybody wants me to be cruel and to be nasty, I can be at the peak. Because bóyá kúdí yẹn, ó mo fún ní mo fún mo massage ego ẹ̀ nígbà tí mo pè nígbà yẹn. Yes ma, yes ma, máa kí ni fún ta ni níwájú ta ni? You can be mentioning, èmi kan mo lè tán round light àbí kí ló máa ń pè náà wọ́n yẹn, kẹ́mi náà máa sọ̀rọ̀ Putin, kí máa sọ̀rọ̀ Biden, kí máa sọ̀rọ̀ gbogbo wọn, and thinking that I am in their I fall in their circle. Because you are running mouth over everybody does not give you liberty to not to know your limit. Òun kọ́ ló ní kọ́ máa mọ limit o. They should try and kán ti ọwọ́ ọmọ wọn bá aṣọ, kán ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ, kán ti ọwọ́ wọn bá aṣọ. They still have the grace to come for me.
Ẹ ṣé, Gùrẹ́sì.
But fún bàbá yẹn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Gùrẹ́sì.
And on the other side, ma, on the other side, Wùnmí tó bá fẹ́ràn ara ẹ̀, it's never too late. She should please, in a very, if she wants to be mature, she can do well to put everything to rest by telling us what killed Mohbad. I stand to be corrected, and me tí rẹ̀ tó lè convince me that that girl does not know what or how Mohbad died. Mi tí gbà. If I see her, I will say it to her face. Wa woman, please tell us. Tell us nínú ilé tó wà. We're still not buying all those narratives. You have given us five different stories in which none of it ló convince even the most foolish person. The most foolish person I've seen in this world. Gbogbo narrative márààrún bí mẹ́fà tó ń tẹ́ múlẹ̀ Tẹ̀kàn múlẹ̀ bí DJ YK has not convinced one person.
Put it there, put it there first.
He cannot convince even the most foolish person.
Put it on.
Tired of coming to shout, talk Mohbad or not staying focused.
I'm live. Okay.
Please. Though Will not give up o, but he can help us. She can help us to at least reduce the time we are going to use to get justice. If you confess and you tell us, well, Terry, Nigerians are the most for especially Yorubas, we are the most forgiving being I've seen in this world. The most forgiving being I've seen, Yorùbá ni. So if whatever, well, I am not preaching, I am not begging, but at least no matter what, we are moving closer to justice. We are very, very near to justice. So she can help us. She can do whatever she wants to do. I'm not begging, I'm not pressurizing her, but at least whoever that does it, there is law.
Guresi, Guresi, ẹ má preach sí Wùmí mọ́. It's too late, ó ti late, kò sí nǹkan tó fẹ́ help wa mọ́. Nǹkan tá a ní la fẹ́ ṣe la fẹ́ ṣe yẹn. Táwọn yẹn bá ti mú sample tí wọ́n bẹ̀rẹ̀ kìtẹ́ mú tiẹ̀, àwọn tẹ́ ló ń bọ̀ wá mú tiwọn, kọ́ wá mú tiwọn, káwọn nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má preach sí Wùmí mọ́. Ó mọ̀, kó mọ̀ nǹkan tó ṣe. So ẹ mọ ìwé tẹ́ ń sọ yẹn, àwọn yẹn wà ń bẹ̀yẹn táwọn náà ṣe pé ẹ má preach kankan sí mọ́, ó ti late, result la need.
Well, it's okay. Akọni ká tún wowó ni. Well, if I'm not preaching to her, but at least nǹkan tó pa Mohbad, I am very sure you know it. You know it. Bóyá títa ni o, bóyá nulẹ̀ ni o, bóyá ó lálẹ́ wù ni o, you know it and you must tell us. You must tell us.
Ẹ ṣé. Ẹ ṣé gan, Guresi.
Mr. Guresi, ẹ jọ, ẹ bá wa, ẹ jẹ́ kí n tún sọ, ẹ bá wa make sure pé wọ́n ṣe gbogbo ẹ̀ títí mọ́ internal, external, internal, everything ni mo fẹ́ lọ ṣe. Ẹni kí lèmi ṣe sọ bẹ́ẹ̀? Tíyàn méjì bá ń jà, tíyàn kan bá tíyàn kan ṣubú, ṣe mọ̀ pé òun náà lè kú? Tó bá forí gbá nǹkan, ẹni yẹn lè ṣubú kó kú. Ṣe mọ̀ pé inú lọ́ máa ti rí fraction yẹn, wọ́n ní rí níta?
Bẹ́ẹ̀ni.
Ok, ìyẹn ni mo fẹ́ sọ. Ẹ ṣé.
Internal bleeding wà nù accident.
Ẹ káalẹ́ gbogbo ilé. Lady Comfort, ẹ káalẹ́, kú ètò. Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Àǹtí Fènà.
Gòrẹ́sì, ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà.
Èwo lẹ gbé wá lálẹ́ Friday? Èwo lẹ tún gbé dé lálẹ́ Friday?
Ó yá, Zainab. Zainab.
Ẹ káalẹ́ sà, bó lọ́dọ̀ yín?
Ẹ kalẹ́.
Ẹ wò ó.
Mo fẹ́ rẹ̀ ní díẹ̀, mò ń gbọ́.
Ṣe rí bí Lady Comfort ṣe sọ, ẹni tó bá ń lísìn sọ̀rọ̀ wèrè, àwa náà ò ní di wèrè o. Tẹ bá ní lóòótọ́, èèyàn máa ń jáwọ́ péjì wọn, torí èmi náà follow kankan nínú wọn, bọ̀ ìgbà míì tí bá kàn ní pé mò ń wá wọn tèmi, bóyá everybody wá online, mo máa ń jáwọ́ péjì wọn gbà mí. So tí bá dẹ̀ ti jáwọ́ báyẹn, mo máa ń tètè ń jábọ́ ta ni, torí tí bá tètè jábọ́ ta, Ọlọ́run má jẹ́ kó lúwẹ̀ jáwọ́ ọjà. Téèyàn bá ti ń lísìn sọ̀rọ̀ wọn, èèyàn náà máa di alágànná bíi tiwọn ni, because gbogbo ọ̀rọ̀ tó ń sọ, everybody ló mọ̀ pọ̀rọ̀ wèrè náà ni wọ́n ń sọ jáde lẹ́nu, kò sọ̀rọ̀ gidi lẹ́nu wọn. Ẹ mọ̀ pọ̀ sẹ̀sẹ̀ náà máa ń gba abẹ́rẹ́ wèrè. So n tí máa sọ ni pé Gòrẹ́sì, ẹ nídìí láti máa preach fún Wùmí mọ́ ní kẹ́ni ládùúrú preaching tá a ti ṣe, ládùúrú ẹ̀bẹ̀ pé tí ẹ jẹ́wọ́, bó bá jẹ́wọ́, gbogbo ọmọ Nàìjíríà gan á dìde sí ẹ, wọ́n á bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Torí èmi tẹ̀ ń wo yìí, mi ìdájú tó yẹn náà, àmì ìdájú tó yẹn. Kódà tó bá yan mú olè báyìí pé wọ́n ń pa báyìí, màmá yẹn àkílódé ẹ̀dẹ̀ gbé wọn lọ sí tọlọ́pàá, ó yẹ kí wọ́n fẹ́ pa wọ́n bẹ́ẹ̀ náà nìkan lè wo ní kẹ́ máa dáná sun wọ́n. So Wùmí, time yẹn ti kọjá fún Wùmí, time yẹn ti kọjá. Kò dẹ̀ sí pé ó mọ nǹkan, ó mọ̀ ni ó mọ a lot. Wùmí wo ṣé máa ń rẹ́jẹ̀ lẹ́nu kà ni wọ́n ń rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́, àbí ká máa ń kọ́ sórí pé kà ni mí o, I'm a wicked person o. Never, ìkà ò ní ever sọ fún yín pé kà ni mí o, toró fẹ́ kẹ́ súnmọ́ òun. Ẹ̀hẹ́n. So n tí nǹkan máa sọ ni pé even though Gòrẹ́sì, ẹnikẹ́ni tó bá ń béèrè lọ́wọ́ yín gan pé ṣé wọ́n ti mú sample gbà wọ́n náà mú sample, ṣé wọ́n ti fẹ́ lọ, ẹ má any information lọ́wọ́ ta wà yìí gan, ẹ má bring ẹ̀ síta mọ́, because àwọn àṣàwọ̀ kan wọ́n wà láàrin wa tẹ́ pé a mọ̀ wọ́n. Ẹ dẹ̀ mọ̀ pé imú ò ṣe é gbóòórùn àṣebi, inú ò ṣe é ṣí bí gbá, ò lè mẹ́ni tó jẹ́ justice, ò lè mẹ́ni tó jẹ́ anti justice. Ẹ ti understand? Because lẹ́nu ijọ́ mẹ́ta, gbogbo nǹkan tó ń lọ lórí TikTok kò tiẹ̀ dùn mímí, ó pẹ̀lú nǹkan tí mi ṣe fi bẹ́ẹ̀ join live video àtọ́, kò dùn mọ́ mi nú rárá rárá àti rárá. Ṣé wá ra àwọn tó ń bú bàbà, èmi ti sọ pé mi ò lè bú wọn, because èmi máa ń rori ọjọ́ kan téèyàn ti ṣe. Mo wo ìgbà tẹ́ pé àwọn náà ti farajìn sínú justice yìí, so èmi believe pé bóyá èṣù ara ló ń yá wọn lò.
Àbá ìní sùúrù tó ṣẹ̀dẹ̀ rí lórí justice for Mohbad ní tó ń ṣe a lot of people tẹ́ ṣe wò pé bí wọ́n ń drag bàbá ni pé ẹlòmíì wọ́n fẹ́ wà níwájú, wọ́n fẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ mi nìkan tí wọ́n máa gbọ́ information, ọ̀dọ̀ mi nìkan ṣáà ti máa rí i pé èmi ni mò ń gbé gbogbo ẹ̀ jáde, which me èmi ò support gbogbo orúkọ báyẹn, because mo believe pé ìgbà tí everybody fẹ́ bẹ̀rẹ̀ justice for Mohbad, I don't think that bóyá tiẹ̀ pé bàbá ń béèrè information látọwọ́ bàbá ń gbogbo gbà yẹn. Kò sẹ́ni tó tì bàbá go tí ní TikTok, kò sẹ́ni tó ní nọ́mbà bàbá lọ́wọ́, kò sí group, kò sí nǹkan kan. Everybody kàn ṣáà ń ṣe fídíò, everybody kàn ṣáà ń sọ̀rọ̀ pé ẹ mọ̀, ara ń sọ̀rọ̀ fún oníkálukú, spirit ń sọ̀rọ̀ fún oníkálukú pé àyànmọ́gẹ́ yìí sẹ̀ ó mọ̀ nípa kú ọkọ ẹ̀, ọmọ yìí ò kú síta, inú ilé ló kú sí. So kò sẹ́ni tó mọ bàbá ń gbogbo ìgbà yẹn. Akọ̀rí fídíò bàbá tó ń ṣe interview fún wọn gbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ni, ẹ ti understand? So mi wá believe pé bóyá nítorí pé bóyá ẹ wá ní ẹni opportunity sí bàbá nígbà kan rí, bóyá kinní yìí ò wá ṣẹlẹ̀ mọ́, ẹ wá ti torí ẹ pé kàkà kéku má jẹ ṣèṣe àyà fi ṣàwàdànù nínú. Ẹ jẹ́ ká máa ẹ jẹ́ mo dẹ̀ wá wo àwọn people yìí, àgbàlagbà ni wọ́n, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni bàbá ṣe? Ṣó tẹ̀ wọ́n lọ́mọ pa ni? Ṣó pa wọ́n lọ́mọ? Ṣó gbowó lọ́wọ́ wọn tí kò dá padà ni? So èmi ò rò pé ó yẹ kó le tó tó yẹn, ẹ ti ọ̀dà sẹ́. Èmi ò rò pé ó yẹ, because èmi ti máa ń believe kankan pé ìwọ tó bá yàn ń ṣe justice for Mohbad, tó o dẹ̀ fi gbogbo ara jì sínú ẹ̀, mi ì rí nǹkan tó máa fún ẹ ní múra pé òun ṣe show, ó wá kó anti justice sórí platform ẹ̀, ó dẹ̀ expect pé àwọn tó ń ṣe justice for Mohbad bíi táwa tá à ń sọ̀rọ̀ pé ká wá sí platform yín, ká wá dúró síbẹ̀. Ṣé irú èmi tẹ́ pé ara mi ò kí ń gba pé bí a tó bá ti ń sọ̀rọ̀ tó ń deep ọ̀rọ̀ tó máa ń bú bàbá pé bàbá ló ṣe kinní kan, mo lè gbé torí ẹ̀ náà yẹn ní elépèlè yẹn, elépèlè yẹn. No, kò sẹ́ni tó gbàdúrà pé kóun fojú sunkún ọmọ. Ẹ wò ó, ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ sí mi ní 2020, nígbà tá a máa ń sọ pé tá a bá ń bẹ Wùmí pé kí Wùmí jọ kó ṣàlàyé, kó ṣàlàyé, kó make sense. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi ní 2020, ọmọ mi dẹ̀ ló ṣẹlẹ̀ sí, ọmọ mi ọkùnrin, ó jábọ́ látọjú window sílẹ̀ lẹ̀. Nígbà táwọn ọlọ́pàá wá dé, tambulance wá dé, ẹ dẹ̀ mọ̀ pé nílùú yìí, kódà kó mọ̀ kú lọ, wọ́n á sì gba information yẹn lẹ́nu ẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Time wo? How many hours ló notice kọ́mọ yẹn jábọ́ kó tó lọ gbé? Bóyá wọ́n dẹ̀, bóyá accident náà ni. Information yẹn, àwọn ambulance àtàwọn ọlọ́pàá, wọ́n máa gba information yẹn kó tó di pé wọ́n máa make any attempt. Ok, báwọn ọlọ́pàá ṣe wá dé àti ambulance o, tọ́ wọ́n á béèrè lọ́wọ́ mi pé how come, báwo lè ṣe jábọ́, kí ni nǹkan tó gùn, báwo ni mo ṣe tètè, báwo ni mo ṣe mọ̀ sí, how many hours ló lò nílẹ̀ kí n tó lọ gbé, ṣáyà ló fi lulẹ̀ ní àbórí ló mú lọlẹ̀, kí n wá sọ fún àwọn ambulance pé I don't know, I don't. Ṣé ẹ mọ̀ pé mo ti lọ sẹ́wọ̀n báyẹn? Gbogbo ẹ̀yin tẹ́ bá wà outside country, mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí náà, kò ń ṣe Nàìjíríà ní gbogbo yín wà. Ṣé ẹ mọ̀ pé kò sí pé bóyá pé torí pé wọ́n ló bí, àbí pé torí pé bóyá ọ̀tọ̀ ọmọ yẹn wá kú, wọ́n á fẹ́ pt ẹ̀? No, ó máa lọ fi nǹkan tó ń ṣe, ibi tó wà tọmọ fi jábọ́, tó fi lè ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀, bọ́mọ yẹn ṣe ṣubú, tó ṣe lè fún wọn, tó ṣe máa mọ bóyá máa tọ́jú ọmọ yẹn, tó ṣe máa mọ ibi tó máa face. Ẹ ti understand? Kí wọ́n á sọ pé mi ì mọ̀ gbogbo ẹni mo ṣàlàyé, ó wá dá wọn lójú. Bóyá wọ́n believe, wọn believe o, street wa a ní CCTV camera, landlord wa náà ní CCTV camera níta. Àwọn people yìí pé landlord, wọ́n dẹ̀ control everything. Bóyá nǹkan tí mo sọ fún wọn, bóyá ó correct, bóyá tó tọ́ ni àbí rọ́. Torí ẹ̀ lọ́tà mi lọ́lọ́run ṣe kó káká kí n tún jẹ̀bi lórí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run tún wá dá mi láre lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ẹ ti understand? Àwọn tí mi ti expect gan nílùú yìí pé wọ́n lè wà wó mi àbí wọ́n lè lọ wọ ọmọ mi lọ hospital, wọ́n lọ because wọ́n rí pé mi ń sọ, wọ́n rí pé mi ń parọ́, pé gbogbo nǹkan tí mo sọ òótọ́ ni, because kitchen ni mo wà. Mo dẹ̀ mọ àwọn ọmọ mi dáadáa pé wọ́n máa ń ṣeré pa. Tí n bá ti rí pé bíyà mo rí pé wọ́n silent báyìí, máa máa pariwo ni. Bíyà mi nǹkan tí mò ń ṣe mi ìfẹ́ sáré fi sílẹ̀, mo lè pariwo "Lágbájá, lágbájá." Tó bá ti dá mi lóhùn, máa ti ó yá, stop that thing. Mo yẹ pọ́ ọmọ yẹn tí mo rí pé kò tètè dá mi lóhùn, mo yàn kí ni bóyá ọmọ yìí ti ń ṣe nǹkan kan, because time gbà yẹn mo ní baby lọ́wọ́. Mo wá pé kó má yẹ kó ti lọ ń bá àbúrò ẹ̀ ṣeré nínú bẹ́ẹ̀dì tí mo tẹ́ tí mi ìfẹ́ kó jí baby yẹn. Mo yẹ sáré bọ́ta nìyẹn. Mo wo pálọ̀ mi rí, mo wo inú yàrá mi rí, mo wo toilet mi rí, mo wo inú yàrá mi rí. À mo tilẹ̀kùn, ọmọ yìí ò bọ́ta. Tí ojú mi kàn máa lọ sí window báyìí, mo rí pé window yẹn ó sílẹ̀ gbàlàjà ní sí máa wọlé báyìí. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà níbí báyìí, mi ì wọ anything torí time ooru ni. Mi ì wọ nǹkan kan, pátá nìkan. Pátá tí mo dẹ̀ wọ̀ gan, jeans pant ni mo wọ̀. Singlet tí mo wọ̀ kò dé sàlẹ̀, mi wọ bra. Ìhòòhò ni mo bọ́ sí street tí mo pariwo, tí mo gbá gbogbo ilẹ̀kùn labour, "Please help me, help."
Tí mo bọ́ta, tẹ́mi ò tiẹ̀ mọ̀ pé kò yẹ kí n gbọ́ ọmọ yẹn, kó yẹ kí n fi sílẹ̀, kí n jẹ́ káwọn. Báwo la bí amọ́ ṣe máa wú ọmọ ẹ̀, ọmọ tí ó mì mọ́ nílẹ̀, tó máa wú ọmọ ẹ̀ pé ọmọ ẹ̀ wà, ó ti wà lifeless, àbí bóun náà ṣe ń sọ ìbọn pọ́ ọmọ òmí kò gbà pákó ṣe kankan, tó ti po fóòmù lẹ́nu. Mo sáré gbé ọmọ yẹn, mo wá ń pariwo. Táwọn èèyàn dé báyìí, aṣọ tó dábò mi, mo tú kúrò. Àwọn ọlọ́pàá gan dé, wọn ò mọ bí tó máa ti dì mí mú, wọ́n kàn kàn mí dání. Báwọn ambulance yẹn ṣe ń ṣàlàyé bẹ́ẹ̀, mò ń ṣàlàyé fún wọn bóyá ṣẹlẹ̀, bóyá ṣẹlẹ̀ léyè, bóyá ṣẹlẹ̀ léléyìí. Tọ́gbọ́n ọmọ yẹn lọ sí hospital, kí n má wàá rí èsì fún wọn bó ṣe ń bí. So nǹkan tí Wùmí tó ń sọ yẹn, ó yẹ kí gbogbo wa mọ̀ pé ọmọ yẹn ń parọ́ ni, because wà tí bọ̀bọ́ yìí lẹ́jọ́ wà nínú ilé. O ò travel, o ò lọ anywhere, o ò lọ sí kútú wenje. Kò ń ṣe pé ńgbà tó sọ pé o ò ní tẹ̀lé Mohbad lọ sílé, ó wà sẹ́tẹ̀ pé kó lọ sùn sóòtẹ́ẹ̀lì, ẹjọ́ délé ni. Báwo ló ṣe máa sọ pé o ò mọ reason, o ò mọ kú tó pa ọkọ ẹ, pé kí bàbá ọkọ ẹ kó gbé ọmọ lọ sílùú wọn kó lọ rò mí nídàá pé o mọ̀ pé èèyàn ló pa, pé ọmọ yẹn kò kúkú natural, ó mọ̀ pé kò kú ikú àtọ̀dọ̀ Ọlọ́run, pé wọ́n ló dẹ́mi ọmọ yẹn légbodò. Àdé wọ́n sọ pé the kid nigga come and take the door. Okay, tó bá yẹ pé àwọn ará àta náà ló pa, kí ló dé tó lè explain fún bàbá? Àwọn rán asásí wà nù ilé ni o, àwọn boys kan náà ya wọnú ilé o, bọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà tán na Mohbad nìyẹn o, ibẹ̀ ni gbogbo ẹ ti dàrú mọ́ mi lọ́wọ́. Níbi tọ́mọ yẹn ò tún wá ní ọpọlọ dé, tí ò ní àwọn aládìfàìsà gidi lẹ́gbẹ̀ẹ́ tẹ́pẹ́, àwọn táyé wọn ti bàjẹ́, táyé wọn ti pokúlùmù sọ, gbogbo àwọn obìnrin tó kóra wọn jọ yẹn, wàláì kò sí ní tó nálùbáríkà nínú wọn. Wọn ò wá lè advice ẹ kó tiẹ̀ wá gbé nǹkan kan lẹ́fún bàbá yẹn tó máa yàtọ̀ sí nǹkan tó sọ fún wọn pé ẹ gbé lọ sílùú yín kẹ́ ẹ lọ ro, pé kíyàwó ọmọ kan wá sọ pé kí n lọ rú ọmọ mi. Ẹ wù mí nídàá pé wọ́n ló bá ń pánù àbóòdè mẹ́ni tó pa ló ṣe sọ fún mi pé kí n lọ rò, because tó yẹ pé ó sick ni, tó sick lóòótọ́ lóòótọ́ tí gbogbo family mọ̀, wọn ò lè máa drag Wùmí bá ṣe ń dẹ́. Even though táwa ará àtàgán bá ń drag ẹ̀, because bàbá Mohbad kan ló kọ́kọ́ drag Wùmí. Even gbà tó ń ṣe interview fún bàbá, mo lè rántí dáadáa gbà yẹn, mi kíní burúkú yìí, mo bú bàbá gbà yẹn. Ọlọ́run kó dáríjì mi, kémi náà pẹ́ kí n tó èjì bàbá yẹn láyé, kí n wo ewu láyé, kí n fi ọwọ́ pa wú, kí n fèrègì jóbi. Mo bú bàbá yẹn ńgbà tán lọ wú Mohbad, taari fresh ẹ̀jẹ̀ tán yẹn, kò tí kú tán ni kò. Nígbà táwọn ń gbọ́ tí bàbá wa ṣẹ̀ṣẹ̀ ṣe interview pé wọ́n ti embalm ẹ̀ káwọn tó wọlé ni, mo á pẹ́ à ṣẹ́ni tí ò tí kù ṣọ́ máa ń embalm ẹ̀ ni? Ẹ ti understand pé ṣẹ́ni tí ò tí kù ṣó possible kan kí òwú bọ̀ nímú kan ti gbéyọ̀lé láyà? Ibẹ̀ mo ti wò pé láyé ìwọ ọmọ Wùmí yìí, ẹ̀mí ẹ̀ máa jábọ́ lé mi lọ́wọ́, bẹ́ẹ̀ mi rí ò jábọ́ lé mi lọ́wọ́ yìí ní padà lẹ́yìn rẹ̀, because èèyàn kan ni wọ́n náà pa. Mo dẹ̀ fẹ́ gbogbo, mo fẹ́ bẹ gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad, àtàwa tá à ń sọ̀rọ̀ ni o, tá à kì í wó sí o, àfàwà báwa tá à máa ń ṣe normal video tá a máa post ẹ̀ sórí page wa ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà be careful, ẹ jẹ́ ká mọ ẹni tá a máa gba nọ́mbà, tá a máa pera wa, tá a máa ṣe voice notes, because àṣàwọ̀ ti wọnú wa. I'm telling you the fact. Àwọn àṣàwọ̀ gidi, àwọn anti justice tó yẹ pé wọ́n ti dẹ wọ́n sáàrin justice for Mohbad. Go and hear for this one, go and hear for this one and bring this one. Ẹ ti understand? Because ìgbà mi náà máa sọ pé àwọn tó ń ṣe justice for Mohbad, wọ́n ń gbowó, màá máa kó ṣó lórí burúkú làwọn eléyìí. Ṣé ẹ rò pé eré ní àwọn tó wà nílùú òyìnbó? Kéèyàn tó lè fi 1 hour ṣeré nílùú pé o ò fi ṣiṣẹ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ènìyàn ó ní interest nínú case Mohbad ni, because ọmọ bó o ṣe ò jẹ nílùú òyìnbó, bó o ṣe o ò lè sanwó bill nílùú òyìnbó. Ẹ ti understand? So mo fẹ́ bẹ̀ gbogbo wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká wà be careful. Any information tá a bá máa gbé jáde gan, ṣẹ́rí à ń pera wa, à ń gba nọ́mbà lágbájá, à ń gba nọ́mbà tàmẹ̀dò, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ fi mọ lọ́wọ́ tá a wà yìí ná, because gbogbo tèmi tẹ̀ ń gbọ́ lórí TikTok, lórí gbogbo ẹ̀, wà láì tàlẹ́sọ̀m lẹ́sà, mo fẹ́ lọ sọ pé ó ń sùn mẹ́, because kó o débí ìjà ni, bó o dọ́hùn ìjà ni. A wá fi nǹkan tó yẹ ká fèsì, nǹkan tó yẹ ká gbájúmọ́, ká mú ọjà wa kó fún kó lè kó má bàa bọ̀ mọ́ wa lọ́wọ́, a wá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́, a wá bẹ̀rẹ̀ ní sọ àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ nórí, tí ò tiẹ̀ nírù. Àwọn èèyàn wa máa stream, wọ́n á máa rẹ́rìn, wọ́n á máa nananize wèrè, wọ́n á máa nananize olórí burúkú, wọ́n á máa mú gbogbo ẹ̀, wọ́n á máa dàpọ̀ mọ́ra wọn, wọ́n á mọ̀rùn láti lásà, wọ́n á kó gbogbo ẹ̀ papọ̀, wọ́n á sọ gbogbo ẹ̀ lólórí burúkú mọ́ra wọn lọ́wọ́ lórí platform wọn yẹn. So gbogbo kíní yẹn ó máa ń jẹ́ nǹkan tó máa ń dùn mí pé ah, ìwọ Ọlọ́run, ṣé tábà tí wàá sọ pé èdì, ṣó yẹ kéèdì di gbogbo wa papọ̀ ni? Ṣé kò tiẹ̀ yẹ kó jẹ́ pé èèyàn kan máa, àwọn kan máa wà nínú wa tẹ́ pé bọ́ bá tiẹ̀ dágan sí wa láàrin, kò yẹ kó rán wa? Torí mi máa ń fojú wo bíi pé èdì ni o, ìkọ̀wọ́ tó ti ń ṣe tó dáa tẹ́lẹ̀, tó kàn ṣàdédé wá drive back, tó wá di ẹni tó ń dirẹ́ bàbá ẹ̀ ń ṣe kinní kan ni, ẹ̀ ń ṣe gbá ni. Àà Ẹ ti ẹ̀ jẹ́ ṣẹ́rí, èmi máa ń sọ kọ̀ọ̀kan sórí justice for Mohbad, kò sẹ́ni tó mú bí mo ṣe wà tí bá ní mi ì ṣe justice for Mohbad mọ́, mi rò pé èèyàn kan máa sọ pé láyé ń bo ṣé ẹni yẹn ló yìn fight ní sí justice for Mohbad. Ṣé o mọ̀ gbà tí mo gbé fídíò mi tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo justice for Mohbad, Wùmí ìwọ ló ṣe kinní kan, Wùmí ìwọ ló ṣe gbá, tí mo ti pè tí mo ti forí gbà tọ́ máa tọkọ àtẹbí àtàrà. So tí mo bá ní mi ì ṣe mọ́ náà, mi rò pé mo nídìí láti wá máa bọ́ta kí n wá máa ṣe explanation àbí kí n máa ní mò ń ṣe fídíò ẹ̀, I'm not interested in justice for Mohbad again. Ó ti drag ẹ, wọ́n máa ókè ò ṣe mọ́ nìyẹn, àwọn èèyàn dẹ̀ ti accept ẹ̀ nìyẹn. You don't need to come outside again and be dragging bàbá. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ abẹ́rù Ọlọ́run. Ẹni tí bàbá bá tẹ̀ wá ṣe fún yín o, ẹ fẹ́ kí bàbá léèyàn kan dànù ní o, ṣé ẹ̀yin lẹ fún bàbá lẹ́ni yẹn ni? Ṣé ẹ wà ń bẹ́ẹ̀ ńgbà tí bàbá mọ ẹni yẹn tọ́jọ́ da nǹkan papọ̀, tọ́jọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe kan ni? Kódà ńgbà tọ́rọ̀ ti bàbá ti CTM African TV táwọn wá 50-30 orí burúkú kankan kiri bá ṣe drag máa yẹn tó mi, èmi ò bá wọn drag ẹ o, torí ìmọ̀ bí táwọn àti bàbá ti jọ pàdé, ìmọ̀ bí táwọn àti bàbá ti jọ ríra. Ókè kọ́rọ́ dẹ wọ ọmọ nìyẹn, kó ń kálukú lọ nínú ẹ̀mí wàá rò pé ó yẹ kó wá fa pé ẹ bàbá ṣe kinní kan, ẹ lágbájá ṣe kinní kan. No now, ẹ já máa hùwà bí ẹni tó ní common sense, ẹ já máa hùwà bí ẹni tó lọ́pọlọ, ẹ já máa ń gbọ́dọ̀ bẹ́yìn ò bá tiẹ̀ ka yunifásitì tó ní certificate, ẹ já máa hùwà bí ẹni tó gbẹ̀gbẹ́ primary school, tó gbẹ̀gbẹ́ kọjá, tó ka 1 2 3 àtàbí daf gbígbì. Ẹ mọ̀jà máa hùwà bí ẹni tí wọn kọ́ nílé. Bàbá yìí, kò sí nǹkan kan tí bàbá yìí ṣe fún wa. Ṣẹ́yìn ò mọ̀ pé bàbá Mohbad ó kàn rìn gan ni? Bàbá yẹn kàn rìn, ẹ kàn ń wò pé bàbá yẹn ń wọṣọ ń rìn, ẹ̀mí bàbá yẹn kò sí lára ẹ̀ mọ́. After justice for Mohbad gan, wọ́n need láti admit bàbá Mohbad tó lọ́n bá jẹ́ kí nǹkan tá à ń lé kó tẹ̀ wá lọ́wọ́, because sígbà tẹ́yìn bá ń ṣe báyẹn, ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń fáwọn people yẹn lọ́rọ̀ sọ ni? Ẹ wá mú àwọn anti justice yẹn, ẹ wá gbá wọn sórí platform yẹn. Kí náà fẹ́ wá sọ fún yín? Kí náà fẹ́ wá ṣàlàyé fún yín? Kí lẹ́yìn náà fẹ́ ṣàlàyé fún wọn? No, ẹ gbogbo eléyìí, jẹ́ ká pàtì lórí autopsy, bó ṣe máa ṣe autopsy tá a dẹ̀ máa rí sí ayò, bóyá Wùmí náà ló pa ó, bóyá Wùmí náà kọ́ ló pa ó, àti bàbá yẹn tẹ̀ kó tẹ̀rẹ̀ lọ́rùn, kó wò pé òkè ní táwọn ìjọba sọ fún mi, mi gbà. Gbogbo òlú dẹ̀, gbogbo òlú náà ni ò gbà, gbogbo Nàìjíríà ni ò gbà, látara pé wọ́n ti jẹ́ kí kinní yẹn kó wà complicated, because ibi tẹ́yìn ẹ̀ ti lọ ṣe autopsy, táwọn tó wà níbẹ̀ tó lọ ṣe protest, wọ́n ní àwọn ò tiẹ̀ gbọ́ orúkọ tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n mú sample tó ń jẹ́ bẹ́ẹ̀ wá. So it's not easy for us to believe police Nigeria or government or whatever or àwọn tó bá ń dùn case yẹn, kò easy fún wa láti believe. Ní tó fi lè mú àwọn tẹ́ ẹ sọ pé ẹ lọ ṣe kinní yẹn bẹ̀, tó fi lè deny yín, meaning that pé ẹ wulẹ̀ ṣe é ní autopsy. So tí bàbá yẹn bá dẹ̀ ṣe, tó bá di wá rí i pé ok, bóyá nǹkan tó padà sọ òun náà tó padà sọ, everybody máa relax, everybody máa relax. Bọ́ lọ́wọ́ yìí, ẹ fi bàbá Mohbad lẹ́jọ́ nítorí Ọlọ́run. Ọmọ náà ò ní kú mẹ́yìn náà lọ́wọ́ ẹ̀, ní fojú sunkún ọmọ. Ẹni bá ló mọ̀, ẹni bá ló mọ̀, ẹni tọ́mọ bá kú lọ́wọ́ ẹ̀, ronú ayérayé ni wọ́n wàláì. Àwọn abiyamọ yẹn, wọn kì í kúrò nínú ronú yẹn táwọn bá ní àwọn tó yẹ kó máa dúró tí wọn tó máa tù wọn nínú, tó máa jẹ́ kọ́kọ́ wọn kó balẹ̀ pé ọmọ yẹn ò sí láyé mọ́. Ikú ọmọ ń gbà míì á máa jẹ́ kó bì kó tètè rọ ọ̀run alákejì láti tẹ́yọ̀ ṣe pé àsìkò wọn ti tó. Àgàgà tó bá tún jẹ́ ọmọ tẹ́ kó bá tún ń ṣe fẹ́ bí tó ń ṣe fárá, tó bá jẹ́ olú ọmọ, ó máa ń tètè ń pa parents, ó máa ń tètè ń pa parents. Ẹ Wùmí, it's not easy to lose husband, it's not easy for us. Ẹ mọ̀ jẹ́ àtàrà wa jẹ́ lóòótọ́, kò easy o, torí ń gbà mí a máa ń wò pé ah, ẹrù èèyàn méjì ó do ẹrù èèyàn kan ṣoṣo. Ìyẹn ọkùnrin tó bá wúlò ńgbà tó wà láyé ni o, tí ò da bùkátà lùyàwó láyà, tí ò ń ṣe pé ó ń gbà tó náwó, tó wà ní ayé tó náwó gan, ó ń kóbìnrin káàkiri, tó ń tọ́jú ọmọ, tó ń tọ́jú aya, tó ń tọ́jú ẹbí ni o. Bọ́ tó bá jọ́kùnrin tẹ́ pé kò wúlò, tó bẹ́ẹ̀ pé tó bá wà nulẹ̀ gòkàn máa ń dalé láàmú ni. Wàláì, obìnrin yẹn 3 months, 3 months ni ó fi sopó. After 3 months, ó ti bọ́, tó ti bẹ̀rẹ̀ sí ní hustle láti tọ́jú àwọn ọmọ ẹ̀, ó ti gbàgbé ẹni tó ń jẹ́ bàbá alágbájá. Bẹ́ẹ̀ ni o. Bọ́ ṣe rí àwọn òbí, even though kọ́mọ yẹn kó má ṣe fún ìyá àti bàbá, ìrònú yẹn ò kí ń kúrò lára wọn. Ẹ má jẹ́ àtanra wa. Kí wá ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni bàbá Mohbad ṣe? Ẹ wá ń sọ, ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ tó dáa, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ kántan kàntán kántan kàntán bí ẹni tó ti mu Colorado kò tó tán live video. Ẹ jẹ́ àmọ́ fọpọlọ ṣe gbogbo ń tá a bá ń ṣe. Kò sọmọ 16 láàrin wa, kò sọmọ wọn gbọ́dọ̀ ọmọ 17 tó bá ń listen sí wa lọ́ndà comment á mọ̀ pé à ọ̀rọ̀ Mohbad àti Wùmí tó ṣẹlẹ̀ yìí ó yá, jẹ́ ń fi ṣe àríkọ́gbọ́n, because ẹ̀kọ́ wà nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọgbọ́n tó pọ̀ ó wà nínú ẹ̀. Ẹni tí ó bá dẹ̀ kẹ́kọ̀ọ́, tí ó bá kọ́gbọ́n nínú ọ̀rọ̀ Mohbad àtọ̀rọ̀ Wùmí tó ṣẹlẹ̀ yìí, wà láì ìrìn ṣíṣà tó fẹ́ tó ẹ, àbí tó fẹ́ kú ẹ, àbí therapy tó fẹ́ lọ, tó fẹ́ gbọ́n mọ́ láyé ẹ ládùúrú gbogbo issue tó ṣẹlẹ̀ yìí. Mi ì dẹ̀ rí bàbá ọkọ náà Tó máa sọ pé ọ̀rọ̀ Mohbad àtọ̀rọ̀ Wùmí tó ṣẹlẹ̀ yìí, òun ò rẹ́kọ̀ọ́ méjì àbí nǹkan kan kọ́ nínú ẹ̀, àbí ìyá ọkọ ni o, àbẹ́gbọ̀n ọkọ ni, kò sẹ́ni tí ò rí ẹ̀kọ́ kọ́. Ìwọ tó bá wá ní ò rẹ́kọ̀ọ́ kọ́ pé bóyá gbogbo nǹkan táwọn èèyàn ń sọ kò tiẹ̀ sí ní tó make sense nínú ẹ̀, wàláì kò sí ní tó máa make sense fún ẹ mọ́ láyé àti láyé, because ẹ̀kọ́ ńlá ni ọ̀rọ̀ Mohbad àtọ̀rọ̀ Wùmí. Kódà táwọn actress bá fẹ́ fi ṣe fíìmù, wàláì wọ́n ó dòrí 500 or 1 million kó tó stop. Kò lè dúró lórí part one, part two, part three, part four, because ó long kan. Matter yẹn deep, ó deep. Ìwọ tó wà nínú ilé, ò bọ́ta ẹ̀, the key the nigga come and take the key. No be say the nigga die. Ó jẹ́ sọ pé the nigga die by headache or by stomach. The key the nigga dẹ́dẹ́. Àwọn dẹ̀ yẹn, ibo làwọn dẹ̀ yẹn wà nígbà tí ó yẹ pé ẹlẹ́dẹ̀ ni wọ́n tá a lè fojú rí wọn? Wùmí dẹ̀ kí àbí bí màá tẹ̀ gbọ́ English, mo sá gbọ́ dẹ̀ kí the nigga. Àwọn wo lẹ́lẹ́dẹ̀ tán kóra wọn jọ tán pa Mohbad tó lè ṣàlàyé fún wa? Ìwọ yìí kan náà ló tún wá bọ́ta oyin ẹ, they don't allow me to talk, I want to talk. Anytime they use kinní kan to blackmail you, jọ ń torí Ọlọ́run, àwọn wo náà fi aṣọ tán fi aṣọ díẹ̀ lẹ́nu wípé àwọn ò ní jẹ́ kó sọ̀rọ̀ tó wọ́n tẹ́gbọ̀n lo bàbá Mohbad kò lo security? Wọ́n ló máa ń lo. Mo rántí ìkóòtù tó lọ láti yìí tó wọ́ tó ń borí yẹrì lọ sí kóòtù tó gbé red lórí yellow. Mo rí pé àwọn escort wọ́n tẹ̀lé ẹ. Ìwọ́n tẹ́ pé bodyguard ó ń ṣó ẹ káàkiri ni. Kí wá ló kí ni n sórí ọ̀rọ̀ òní le títí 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 ká mọ́ fọ̀bẹ̀ bù. Kò sí bí sùn lè ya wèrè tó kó gùn jù bẹ́ẹ̀ lọ, kó le jù bẹ́ẹ̀, ọbẹ̀ náà láì gé, láì kún wẹ́wẹ́ tá a fi kó sínú pot tá a fi sè tí ó fi jiná tá a fi jẹ. So ọ̀rọ̀ wo yẹn ló wá le tán wá faṣọ díẹ̀ lẹ́nu pé Wùmí o, àmọ́ wọn ò fi aṣọ díẹ̀ lẹ́nu. Tí ẹnájì yẹn bá dé, tó bá ti lọ gba láòdù olórí burúkú tó máa ń fà, tó máa fi kí fóònù mọ́lẹ̀, tí wàá pe bàbá Mohbad bí ipò ń ṣẹgbẹ́ bàbá bàbá ẹ tọrọ mi ayélujára sí níkùn, wàá pè yẹn, wàá máa sọ̀rọ̀ fatafata bí ipò wà mẹ́gbàtọ̀ bí bàbá Mohbad. Ìwọ ọmọ játijàti rédèrèdè, ó rí rádaràda bí ọbí ọ̀rọ̀ bí ọbí ọlọ́kà, ọbí ọlọ́kà gan da jù ọ lọ, torí bí èèyàn bá fi gbẹ̀gìrì àtẹwédú jí àmàlà, yóò mọ lọ tẹ̀rín ní láì lẹ́ran tí ò ní kọsẹ̀. Àmọ́ wọ gbèsè ayé rẹ, kò sí ní tó wù mí nínú ẹ̀ wù mí. Àwọn olórí burúkú tó sì kójọ tó tẹ̀lé yìí, kí náà porúkọ ẹ̀ tó ya tàtún òró sápá lórí burúkú àti ọ̀ èjì olòṣì tọ́lá ní àbí kí náà ń pè ṣé gbèsè ayé yẹn náà ló ṣọ́ta ni ẹ lórí burúkú tó jẹ́ pé gbèsè ayé rẹ̀ odò kọ̀ta sánsán, kò dàbí ẹni tẹ́ pé wọ́n tiẹ̀ fi rúṣe gan bó ṣe wà yẹn, ó ń gbá ni bí òbu. Àwọn yẹn ló kó tira náà advice ẹ bí tó bá dẹ̀ tiẹ̀ dé. Ìwọ gan mo mọ̀ pé at the end of the day, bọ́lá bá já sọ́tọ́ sí bọ́ bọ́ síbi tó yẹ kó bọ́ sí, bí òbí sì bọ́ bí tó bọ́ sí náà, mo mọ̀ pé ó padà ké gbà, ó padà ké kàbámọ̀ jẹ ni, torí n tó o ṣe lórí ọ̀rọ̀ Mohbad, wàá gbà wà láì tàláì lẹ́lẹ́sà wa. Torí mo máa ń sọ kọ̀kọ́ tẹ́ pé o fi tinútinú tó o bá fi fẹ́ Mohbad ni, Mohbad ò ní pé 1 year ní mọ́ṣúárì, kò tí ẹ̀ ní pé 8 months gan ní mọ́ṣúárì. Á ti sin Mohbad láti bóyá bíi 3 months or 2 months or 4 months. Tó yẹ pé lóòótọ́ ìfẹ́ òtítọ́ ló ní sí, tí ò ń ṣe fi òdì, tí ò ń ṣe fi ojú, tí ò ń ṣe fi owó olòṣì, tí ò ń ṣe pé òfin Mohbad bójú òfin sórí burúkú ń ta, á ti sin Mohbad. Tó bá yẹ pé lóòótọ́ lòun wá justice fọkọ ẹ̀, gbogbo ohun tí bàbá ọkọ ẹ̀ béèrè kò yẹ kó dológo. Ẹ lọ́ mọ́ gba court order, ẹ lọ́ mọ́ mú court order wá, ẹ mọ́ sign, ẹ mọ́ kọwọ́ bọ̀wé, kò yẹ kó le tó yẹn. Olòṣì láì ṣe court marriage. Ṣé o ṣe court marriage ló ṣe ń dààmú bàbá Mohbad? Ọlọ́run ó sì dààmú bó ṣe dààmú bàbá Mohbad, Ọlọ́run ọba ń dààmú wọ̀ náà wù mí. O ò ṣe court wedding, Mohbad ò gbé ọ lọ kóòtù, traditional lẹ́sẹ̀ ọwọ́ aṣọ traditional ọ̀sọ́ di court nígbà yẹn pàwọn náà sì ní lọ́ọ̀ gidi Nàìjíríà. Kọ́ wá ṣe traditional marriage bíbà, kọ́ wá sí bíbà, kọ́ mọ́ fọwọ́ lálẹ́ báwọn fún bàbá Mohbad. Wọ́n tiẹ̀ sọ fún ọ ní lẹ́sẹ̀kẹsẹ̀ pé, "Are you married? Do you have certificate?" Tó o bá ti lè provide rẹ̀, you are boyfriend, I girlfriend, girlfriend and boyfriend ni ọ́. Wọn kà kún pé ìyàwó àbí kẹ́nẹ́ kan bọ̀, nítorí pé Nàìjíríà wa, ẹ mọ̀, ayé orí dorí kodò ní ńlá ń lò lọ́ọ̀wá. Nàìjíríà kò wá stabilization. Òdiwé náà fi kọ́ lọ́ọ̀ wa, ó níbi tó kọ original law sí, ó sì níbi tó kọ fake sí. Sórí fake original law òun náà ń lò fún ẹ. Original law tó yẹ pé wọ́n fẹ́ lò fún ẹ ni, you don't have any right to tell Baba Mohbad to go and bring court order before you do DNA test or before you do whatever, because sórí wọ́n yín tó gun tó jó ẹ̀, tí kinní kan bá dáyàn lójú, èèyàn máa ń fi ọwọ́ gbáyà báyìí, wàá fọwọ́ sọ̀yà ni, wàá fi ọwọ́ gbọ́ tó tẹ̀ tó wá claim pé Mohbad òun ló disvirgin ẹ̀. My husband youth, my husband is virgin, but your husband is virgin and you are running for DNA test. Ó rí pé ó ti sí èrè.
Àwọn òpònú tọpọlọ wọn náà tó ti dorí kodò, tó ti yọ bí ògì, tó wá sún sa, ó sún sísàlẹ̀ bí ògì, àwọn yẹn ló ń fù, kó ń ṣerú àwa. Báwo tiẹ̀ kàwé tó ẹ tá a lè fẹyín sọ èbò tẹ Wùmí, mo sì nọpọlọ jù yẹ lọ, torí yẹ gan ò nọpọlọ. Tó bá nọpọlọ ni kò ní ju ẹ lẹ Nàìjíríà kó lọ kórí burúkú jókòó sí Amẹ́ríkà. Lórí burúkú àṣẹ ìṣòro orúkọ mẹ́ máa parẹ́, ó máa parẹ́ nù ìwé ìròyìn ni láyé. Àmọ̀ràn ti Wùmí 10 years, 15 years, and anytime, any day, a máa máa remember, a máa máa rántí ẹ̀ ní níbo a máa rántí ẹ̀. Kò dẹ́ ń ṣe ní dáadáa o, kò ń ṣe ní dáadáa láàmú rántí Wùmí sí ní burúkú ni, burúkú burúkú. Lòṣì lòṣì, ọmọ kékeré lórí plan. Ẹ má gbà fún wọn o, irọ́ náà ń pa. Kọ́mọ́ gbà fún wa, kọ́mọ́ tákọ̀ wa tá à ń ṣe justice for Mohbad. Ìwọ́dẹ̀ yín wọ̀ ń wá justice, ayé ò lè kú bí aṣọ rẹ wà. Wàláì, bó jẹ́ 30 years ló lò láyé, ò lè tó èjì yẹn tí wọ́n gan máa fi lọ bá bàbá God. Àdàbí tó bá náwó ní kú Mohbad, because ọmọ èèyàn kan náà ni wọ́n náà pa náà. Ó gòdìlé kan ló ó mú náà lójijì, ó pa ni. Bó bá tẹ̀ ẹ́ ń di kárí ọmọ yẹn, ṣèbí yóò padà sí di kápẹ́ńtà rẹ̀, yóò mọ̀ ṣiṣẹ́ kápẹ́ńtà, yóò mọ̀ fi live life rẹ̀. Ọ̀ ẹ́ di kárí ànìkan, ọ̀ ẹ́ ń di ẹ̀mí ẹ̀ ni. Ó tún wá gbẹ̀mí, ó tún pọ̀ ọmọ yẹn nípa oró. Ìwọ náà, bí Mohbad ṣe kú ní kú oró, Wùmí ó lè lọ scot free. Wọn náà máa kú kú oró ni wàláì. Bókù Mohbad ṣe bó ṣe rí níbi tó wà yẹn, bẹ́ẹ̀ náà ló kú. Wo tí wọ́n tiẹ̀ lóru, wọn lè rókù tiẹ̀ gbé débi pàtẹ́sọ̀ pa fẹ́ sí ẹ, wọ́n tún fẹ́ lọ ẹ̀sùnmù rẹ̀ láyé. Ẹ̀sùnmù bí pa ń prolong the matter ni. Ó lè kú débi pàṣọ pa fẹ́ ẹ̀sùnmù rẹ̀ nínú kágbàrá òjò kò wú ẹ lọ dànù dànù, kọ́ mọ́ rókù ẹ mọ́. Ó mọ̀ pé tómi bá wọ̀yàn ló máa ń difficult gan láti fi rókù ẹni yẹn padà. Bó gbàrá òsì wú ẹ lọ, àdàbí ni òwú mi, àdàbí tó yẹ pé gbogbo nǹkan tó ń sọ, ò náwó nínú ikú Mohbad, ò náwó nínú ikú Mohbad, ò dẹ̀ yán àlè nígbà tó wà nílé ọkùnrin mi kò du ẹ. Mohbad nìkan, bó ṣe sọ pé òun ló disvirgin rẹ, táwọn ò sì believe bó ṣe sọ pé òun ló disvirgin, àtìgbà tó dẹ̀ disvirgin ẹ, ẹlòmíì ò ti kí sàgàlà bọ́nú sógólú ẹ, òun nìkan ni àdàbí yẹn. Tágbàrá ò bá wo ẹ lọ, mọ́tò àjàgbé, ọmọ tí mọ́tò àjàgbé bá lọ́yàn bí ata, lọ́yàn lẹ́bẹ́lẹ́bẹ́ bí kò fẹ́ fi lítà rẹ̀ ṣe àbọ̀ fẹ́ fi rò fọ̀, wọ́n á rí kóńtìtì. Allah, wàláì wàláì, ò lè lọ scot free, Wùmí, wàláì tàláì. Ṣòro àwa tá à ń bá ẹ ta yìí, a máa tá tán sí ẹ lọ́rùn ni. Àyè tó bá jẹ́ 3 years, 2 years, a ò sì wà lọ́rùn ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ fi òkú justice pa owó wò kíni. Ó rò pé easy ni kò ṣe live video àbí kò tiẹ̀ ṣe kó record fídíò gan, kó pa ẹ̀yìn tí mo sọ yìí omi ìsọdá, kó delete, kó tó mi ṣe. Who have that time? Who have that time? Wà lọ kọ́ àwọn olórí burúkú, àwọn olórí burúkú fracas. Ó fẹ́ dà wọnú justice for Mohbad. Bó ṣe yín, ó fẹ́ dojú justice for lọ́lọ́run ṣe bá ń dọ̀rọ̀ ayé ẹrú. Olórí burúkú olè, ó fẹ́ jẹ́bi tí ò ṣe sí tán. Awí olórí burúkú queen mother, ó ní Mohbad ònàwó. Owó wa ni bàbá Mohbad ń já sí? Owó wo ni bàbá Mohbad ń já? Ń gbẹ ní Mohbad ònàwó, kò ní property. Ẹ ṣàṣàlàyé property tí bàbá Mohbad fẹ́ já sí. Olòṣì, olórí burúkú dédé náà, àwọn olòṣì. Ìyí ẹ mú, ó mú di oró ìdí òfò tó fi ba ayé bàbá ẹ jẹ́, tí bàbá òfin náà ṣe yọrí ní ayé. Ó mú di yẹn, ó fi gba gbogbo ilẹ̀ éka, ó fi gbà lọ́wọ́ bàbá Mohbad. Kò sí wàhálà, ẹbí wọn náà nẹ́gbọ̀n ọkùnrin tó pàjẹ́ lórí olórí burúkú arúgbó ọjọ́, ọmọ kékeré tó dàbí arúgbó, tó dàbí bàbá sẹ́mu, tí ó mú gbogbo orun, gbogbo orun tó yẹ kó fi ní làákàyè náà ti fá lọ lórí wèrè tán. Ó lò sí láì sáfà. Àwọn àfà gan wọn ọ̀gá bò ló mọ̀ lórí ibú mú gbogbo wọn ọfà yùn jẹ tán, kò wá nọpọlọ. Ẹ̀gbọ́n tiẹ̀ náà, gbogbo iṣẹ́ tó bá ṣe láyé báyìí, ó máa fi sin gbogbo family ìyàwó ni, ká fi sin yẹ, ká fi sin wọ gan. Ẹ ní jèrè ẹ̀gbọ́n ọkùnrin yẹn, ẹ̀yin náà ò ní jèrè ẹ̀. Ẹ ní jèrè ẹ̀, torí ẹ jẹ́ kí family bàbá Mohbad àti family ìyá Mohbad gan, bó tẹ ẹ pókó ayé làwọn náà, ẹ jẹ́ kán ẹ̀ ń jẹ́ ọmọ yẹn. Gbogbo tó yẹ kọ́ ọmọ yẹn fi kó fi tọ́jú ẹbí, òun ló fi tọ́jú gbogbo àwọn ọ̀ràn ẹ̀ pátápátá. Ọmọ yẹn wá kúrò tán, ó wá kú tán, ẹ lè dúró tán kẹ́ ẹ wá justice. Awí tán, wọ́n ní retire ọlọ́pàá bí ìyẹn tó ń ṣagbálẹ̀ ní police station, tó ń bá wọn gbálẹ̀, àwọn tó bá fẹ́ ránjẹ, tó máa lọ bá wọn ránjẹ, tó máa fọ toilet àwọn ẹlẹ́wọ̀n. Olòṣìyẹ tó ti kó gonorrhea, tó ti ní HIV látara ìfàkúfà tó ti fà símú nínú toilet ibi tó ti ń fọ̀gbẹ́. Olòṣì ọmọ kékeré. Ẹ jẹ́ ń dá dúró báyìí ná. Ẹ ní jèrè. Ẹ dákun, ẹ mọ̀jà bára wa jà mọ́, ẹ já ronú ara wa, ẹ̀sìn mọ́ drag bàbá Mohbad má bẹ̀ yín ní àṣàpọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ ẹ ti ń ṣe tó dáa tẹ́lẹ̀, ẹ padà síbẹ̀. Ẹ mọ́ padà sí dí ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ọ̀dá ọ̀tẹ̀ mọ́ rí yàn mọ́lẹ̀ ni. Ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀ o, àbòsí á rí yín mọ́lẹ̀ o. Ẹ̀yin ẹni bí, ẹ̀yin ẹni bí o, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀ o, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀ o. Ẹ̀yin eléni ni bàbá Mohbad, ẹ̀yin eléni ni bàbá Mohbad, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ bá jáwọ́, ọlọ́mọdé jásẹ̀ lójijì, kò jù bẹ́ẹ̀ lọ.
Dákun, ẹ̀yin fòbò báyé jẹ́, fòbò túlé sọ́kọlẹ̀ wá wánu justice for Mohbad. Ah, wọ́n lọ obìnrin sọ wà lóyún òun lórí ọkọ. Ṣé tó bá yẹ pé báwọn ìyá wa ṣe sorí burúkú lélẹ̀, ṣé wọ́n máa bí wa sáyé? Ẹ wá mú justice for Mohbad, ẹ wá sọ di Allen àti Pekas tẹ́ ti ń léra yín lẹ̀. Eléyìí ò bójú mu. Bẹ́ẹ̀ bó bá tẹ̀ wá jẹ́ pé ìwà àna kọ́, Ọlọ́run á jẹ́ ẹbọ ọkọ̀ pàdé ní justice for Mohbad, torí eléyìí ti tójú sú mi. Ẹ ṣé etí yín fọ́ lórí TikTok? Àwọn ọmọ tó ń ṣe TikTok ṣe máa gbé fídíò. Ṣé ẹ àwọn kan ní àwọn ń blame ọkùnrin pọ́n fi blackmail. Ẹ mọ irọ́, èmi ò like pa ṣíà o. Ṣé ọkùnrin yẹn wà ń bẹ̀? Ṣó force ẹ pé dandan dandan ó yá tan kámẹ́rà kó o fi ṣe fídíò ẹ, kó o dẹ̀ kó o send ẹ̀ sí mi ní WhatsApp? Ọkùnrin yẹn ò sì ń bẹ̀ o. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe orí burúkú bí ẹni ṣe ẹran aṣẹ́wó ẹ láì sí àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lálẹ́ ní àti pẹ́kàsì gan. Wọn ò gbọ́dọ̀ bó ṣe ń ṣe aṣẹ́wó wọn tó lójú méjèèjì, wọn ò gbọ́dọ̀ máa ṣe down down camera kan máa send ẹ̀. Gbogbo èyí Tàdé ń sọ yìí, 25, 30, 30 kìíní kan wà nínú yín. Ẹ wá ń ṣe síbẹ̀ náà ló kó ṣe wá scarce tó ní ẹ síbẹ̀ náà ni okó ló ṣe wá scar. Ẹ wá fẹ́ sọnù justice for Mohbad, ẹ fẹ́ sọ di àbàṣà. Àwọn ò fẹ́rù yín láàrin wa o. Tẹ́ ẹ bá wà láàrin wa, ẹ tètè wọ́ lọ bí ewé, kátẹ́gùn tètè fẹ́ yín dànù bí ẹni fí àgbàlùmọ̀. Torórí burúkú tẹ̀ ń ṣe ti pọ̀ jù. Kí ló dé nínú justice for Mohbad for 10 months? Ẹ ti fẹ́ bí èèyàn mẹ́ta, ẹ ti fẹ́ bí èèyàn méjì. Kí ló dé? Orí burúkú tẹ̀ ṣe ń lé ọkọ tẹ́ ẹ fi mi ò fi yọ̀ yín o. Mo fi gbórúkọ náà bá ga lára yín náà ni, because mo ti wá máa ń ro nǹkan kan pé orí social media ti wá dibi tẹ́ pé ibẹ̀ làwọn obìnrin ti wá ń léra wá ń lẹ̀. Kò síbi téèyàn ò ti lè rọ́kọ. It's not mean anything. You can meet your husband in Facebook, in wherever, but ẹ jẹ́ kó jẹ́ lẹ ní ọ̀nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Ẹ jẹ́ ẹlòmíì ó kàn lè máa comment under post ẹ tó ní mọ̀ pò fọ́ fún ẹ. Later later, at the end of the day, ó dẹ̀ máa toast ẹ, máa fẹ́ra yín, ó wà dáadáa. Kókó kí n ṣe pé kẹ́kẹ́ ti pàṣáré pàdé ọkùnrin, kọkùnrin yẹn wọ́n máa ń ṣe dáńfọ̀, ẹ máa ṣe dáńkéní kan, ẹ máa tó bò bá tiẹ̀ yún yín bẹ́ẹ̀ bá tiẹ̀ lè lo kùkùmbà pé kẹ́ mọ́ bá fi ń jẹ ara yín. Ṣèbí wọ́n yẹn ń ta dídò, wọ́n sì yín dídò nǹkan tó dòdò kó lọ. Èmi ọ̀mọ́ ẹ̀yin tẹ́ ń lò náà lẹ sọ o. Èmi ọmọ bí dúdú ṣe fẹ́ bó ṣe fẹ́ dáa ju nǹkan tó lọ́ọ́ bá mi dá lọ tẹ́ pé bọ́ bá wọra báyìí, aró òtútù ní yìn bí pé wọ́n júyàn sínú yìnyín. Òyìnbá tẹ́yìn dẹ̀ ti taste ẹ̀ tẹ́yìn, ó dùn ju nǹkan tó lọ́wọ́ bá dá látàyé tó ti pẹ́ tipẹ́ táwọn ìyá wa ti jẹjẹ tó fi bí wa tẹ́ẹ̀dẹ̀ tó yóò dùn ju kinní lọ. So tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá lè lo dídò, ẹ̀ tó wá lè lo kùkùmbà, ẹ̀ wá mọ̀ pé ọkùnrin tẹ́ ẹ̀ tí jọ ríra yín rí, tó ò tí ì mọ ìtẹ̀sánra rẹ̀ sí ọ, bọ́yọ̀ fẹ́ fi ọ ni o, bọ́yọ̀ kàn fẹ́ gba pátá ń díẹ̀ kó sáré la kó sáré jù lẹ́kọ̀ọ́ kó fẹsẹ̀ fẹ́ ẹ̀ tí ì ríra rí, ẹ̀ tí ì jọ sọ̀rọ̀ rí, ó ti wá dológun, ẹ̀ wá ń ṣe camera down. Ó sì lèmi rí sí o. Ẹ mọ̀ yẹn, it's not nobody above mistake. Eléyìí ṣe mistake. Ẹ jẹ́ á máa báwo, ẹ jẹ́ á máa báwo àwọn obìnrin ara wa, ẹ jẹ́ á máa bára wa sòtọ́rọ̀ ń gbà míì, ẹ jẹ́ á máa bára wa sòtọ́rọ̀ ń gbà míì. Eléyìí ò bójúmu, kò make sense.
Ẹ máa ti rí àwọn tó máa ń ṣe dáadáa ẹ̀ tó máa ń ṣe program, àwọn ẹni máa tó máa ṣí kámẹ́rà, wọ́n á máa dáná, wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀. I don't just know why tí wọ́n lọ́pọlọ bẹ́ẹ̀ yẹn. Ẹ bá ń wọ́kọ̀ lọ́wọ́ aṣọkọ fún yín, èwo ni kẹ́ wá máa dé kínní ìgbà náà wọ́n á máa gbé pọ́ọ̀tù kiri, wọ́n máa ṣe gbogbo àwọn máa ṣí kámẹ́rà kan à ń sọ̀rọ̀ òun bá dẹ̀ máa gbé kínní kiri, ẹ máa yọ tán ẹja, ẹ máa yọ jẹ.
Ó ga o, It is well o. Táwọn obìnrin ń ṣe yẹn kò bójú mu, kò make sense o.
Ẹ máa wọ pátá lásán, ẹ máa rìn kiri níbi tẹ́ni sí justice for Mohbad.
Kò make sense o. Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, tó bá tẹ̀ jẹ́ni tí ò tí ì bímọ, tó bá jẹ́ni tí ò tí ì bímọ, ó sì dáa bọ́. Tó o ti bímọ, gbogbo kíní làwọn ọmọ yín máa dé bá lórí social media. Lórí ẹjá máa wà bí careful pẹ̀lú gbogbo wa tá a bá ń wù. Ọkùnrin tẹ́ ẹ̀ tí jọ fojú ríra, tẹ́ ẹ̀ tí jọ tó tí mọ̀ intentional rẹ̀ sí ọ, tó mọ̀ bóyá ó fẹ́ fi ọ ni àbí kò fi ọ, ó wá ń ṣe kámẹ́rà, wá ń ṣe fídíò rẹ̀, wá ń send ẹ̀ sí. Who does that? Ẹ wá sọ pé ọkùnrin yẹn ń fi blackmail. Ṣọkùnrin yẹn force ẹ̀ ni? Ṣó tọ́ ńlá ni? Ṣó láfọ̀ọ́sẹ́ ni? Ṣó lu rádaràdá pọ̀ lára obìnrin mi? Ẹ mọ̀ jẹ́ ń tàn yín rádàrà. Àwọn orí burúkú kan wà lára àwọn obìnrin tẹ́ pé bí èèyàn bá lọ ṣe àgbákò rẹ̀, àáfàá ò ní lè rí wẹ̀ dànù lára èèyàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, rádaràdá pọ̀. Àwọn obìnrin oníṣìná yẹn, àìsí eléyìí wọ́n fẹ́ hàn jẹ. Irú àwọn set of women nìyẹn. Ẹ irú àwọn set of eléyìí, pákó eléyìí mo gbọ́dọ̀ fi fọyín mi kó mọ́. Eléyìí náà àwù bó ṣe ga bóyá sí gbalẹ̀. Àwọn obìnrin kan jẹ́ wọn fojú rọ́kùnrin tọ́ga, wọ́n sì mọ̀ pé kèsì gbogbo ọkùnrin tọ́ga ló máa ń ní kinní tá à ń sọ yìí.
Ẹlòmíì kan ga ní ìsàlẹ̀ báyìí, kò sí nǹkan kan bẹ̀. Ó dé bẹ́tàn ló wá disappoint. Gbà náà lẹ́wàá rí tí wọ́n mọ drag ara wọn. Gbà tàdéjọ́ ń tó sí ara wọn tó jẹ́ ẹ̀yin ò ní sí ń bẹ̀. Ẹ já fi gbogbo rádaràda lẹ́yìn kó pé kò ṣeré ń bẹ̀, kò sí géènì ń bẹ̀. Kò síbi téèyàn ti lè pàdé ọkọ èèyàn, kò síbi téèyàn ti lè pàdé ọkọ, kò síbi téèyàn ti lè rọkọ bọ̀. Ẹ jẹ́ ká forí pípé ṣe é, ẹ jẹ́ ká forí pípé, ẹ jẹ́ máa kíláàsì ara wa. Àwọn obìnrin náà, ẹ jẹ́ máa kíláàsì ara wa. Ẹ jẹ́ máa bùgà sáwọn ọkùnrin náà díẹ̀díẹ̀. Ẹ má jà máa wà, ẹ má jà máa sáré wà ṣíìpù báwọn. Ó dáa, ọkùnrin tí ò tí ṣe nǹkan kan lórí, o sì ti ń ṣe kámẹ́rà down. Ó wá rò pé ọkùnrin bẹ́ẹ̀ lè fi ọ yọmọ òpè ẹ̀wọ́ tó lè ṣe tá àti ìríra yìí, tá àti ìjọsọ̀, tá àti ìlọ fà tó ti ń ṣe kámẹ́rà down fún mi. Bá fi ọ́ lé tánà, bó ṣe máa ṣe kámẹ́rà down fẹ́ lómi náà nù. Ìtẹ́sọ́nà bí ó ṣe máa ronú sí ọ nu. Ẹ́ kí ni ìbá tiẹ̀ wá ó bá yẹ pọ́kùnrin yẹn ti ń wẹ̀ láti jẹ.
Ẹ̀rí ẹni tó wà ní Cairo, ẹni tó wà ní Cairo a máa ṣe kámẹ́rà dà pẹ̀lú ẹni tó wà ní US, ẹni tó wà tẹ́ pé 10 years ẹ lè má ríra yín. Ẹni tó wà ní Cairo a máa ṣe kámẹ́rà dà pẹ̀lú ẹni tó wà ní UK. A máa wá bí ó ṣe gbé wá.
No, wọ́n rò pé easy láti ṣe visa láti gbé wọn wọlé bẹ́ẹ̀ náà ni.
Ẹ ní òun mọ gbé wá orí wọn ò pé ni kò yé mi.
Wọ́n rò pé easy ni, wọ́n rò pé easy fọkùnrin yẹn láti sáré ṣe visa fún wọn láti jẹ́ kó wọlé. Because kìnìún yẹn ń ṣe òun ló ń já rànràn lórí TikTok báyìí. Alàjà tó níjẹta séjẹta ní ìjẹrin àbí ìjẹrin.
Wọ́n ṣe ń búra wọn tó ń gbéra wọn ṣépè. Tẹ́ bá lọ sí platform di sin, wọ́n sì ń jà lọ́wọ́ báyìí báyìí.
Ó ga o, ó ga o.
Ẹ ìjọ náà fẹ́ ṣe gbogbo òṣì yẹn dà.
Àwọn wo ló tún, àwọn wo ló ń ṣe yẹn?
Wọ́n sì ń búra wọn tó ń ṣe everything. Ó gbówó mi jáde, ó gbé kinní kan jáde.
Àwọn wo ló ń ṣe yẹn? Àwọn wo ló ń ṣe yẹn? Mi ò mọ àwọn kinní ọ̀rọ̀ tó ń sọ yẹn, kò tiẹ̀ yé mi rárá. Àwọn wo ló ń ṣe yẹn? Ṣáwọn ọmọ kéékèèké ni?
Ah, ibẹ̀ ni mo ibẹ̀ Lady Comfort, Lady Comfort, ẹ bá rí mi pé mi ì jẹ́ ní láì today, ibẹ̀ pé kí lè fẹ́ sí ìjà yẹn bìbọn mo mọ̀ pé tí bá fi lè bọ́lẹ̀ mẹ́ba ìkíní yẹn máa ká sí bọ̀.
Ṣáwọn ọmọdé ló ń ṣe yẹn ni?
Ibẹ̀ mo wà ní gbogbo ìṣèjẹta ni àbánu tèmi ibẹ̀. Ẹ wò ó tọ́ọ̀fù gidi gan. Eléyìí sọ pé eléyìí sọ pé ẹ wò, ẹ jẹ́ pípẹ́ kọ́fọ́ Lady Comfort, Lady Comfort, màá send picture máa kan sí yín in case bóyá ẹ mẹ́ni yẹn, anti justice ni o.
Àwọn wo nìyẹn? Àwọn wo nìyẹn? Àwọn wo náà ń ṣí ìdí ara wọn?
Òun ló lọ kó sáàrin wọn, ó gba nọ́mbà ilé, ó lọ gba nọ́mbà ilé, ó gba nọ́mbà ilé yìí, ó wá ń gbọ́ ìtẹ́ni ilé, ó lọ ń gbé fáwọn anti justice, ó lọ ń gbé fáwọn àwọn platform Wùmí.
Ẹ sọ dáadáa ma. Ó kọ́kọ́ fún gbogbo wọn lówó, ó fowó bribe gbogbo wọn round, ó yá wọn lówó, ṣe everything round, ó wá ráyè gbọ́ tọmọ,
Gbogbo ó fún gbogbo wọn lówó round. Ó fi wọlé,
Ta lọkùnrin
ó
ó fi wọ.
náà?
fi wọlé sí wọn lára.
Ta lọkùnrin náà?
Màá send ẹ̀ sí yín, màá send picture yẹn sí yín nínú DM yín ní TikTok. Ó wá lọ parọ́, ó lọ parọ́ fún sister mi yẹn pé ẹ pẹ́pẹ́sẹ́ o, àbúrò bàbá Mohbad lòun, àbúrò bàbá Mohbad lòun, ó fẹ́ fún yẹn lówó. Yẹn wá ní òun ò lè believe o. Ìyẹn wá lọ béèrè, àyìn ò tètè béèrè gan, wá ní pé òkè kóun tó lè gba owó yẹn, kóun tó lè believe pàbúrò bàbá Mohbad ní kí lẹ fi lè proof ara yín. Eléyìí ò rí picture, kò rí send sẹ́ni tá à ń sọ yìí o, kò rí picture send sẹ́ni tá à ń sọ yìí. Ó wá lọ send passport àti driving license ẹ̀. Ó wá wọnú gbogbo wọn lọ round, ó wá fún gbogbo wọn lówó kárí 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 kárí. Bó ṣe di pé wàhálà ṣẹlẹ̀ nìyẹn.
Ah,
Ẹni tá à ń sọ yìí, ó yóò fẹ́ lọ ká Làgàtà mọ́lé, ó fẹ́ lọ tẹ́ wọ́n ní Làgàtà ló ń threaten yẹn. Ẹ̀ Làgàtà náà ní àwọn náà, ẹni yẹn ló sọ pé òun máa wá sílé àwọn, ó máa wá ná wọn, ó máa ọ̀rọ̀ yẹn gùn gan. Lady Comfort, ẹ pé mo ní nọ́mbà, màá ti pè yín, màá ti ṣàlàyé fún yín. Màá send picture ẹni yẹn sí, màá send picture yẹn sí everybody kẹ́ mọ́ lọ fún fitting.
Orí platform èwo? Orí platform èwo náà ti ń sọ?
Ó ga ò, lórí Justice for Mohbad yìí náà ti ń
Orí.
Àdùkẹ́, àǹtí Àdùkẹ́.
dọ̀dọ̀ kúdà wò.
But Lagata gbọ́dọ̀ wà very careful. Lagata, Lagata, Lagata is too much.
Ah, mo sọ fún wọn jẹta yẹn, mo sọ fún wọn, mo sọ fún wọn níjẹta yẹn.
Why you mi ò tẹ́ wá fẹ́ trust ẹ̀ gan mọ́ mú rẹ̀ láì bọ̀bọ̀ yẹn gan.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní daddy ẹ tẹ́ wá mọ nǹkan tó wá ń bí mi nínú ni pé nítorí pé orúkọ Làgàtà wà ń ta, ó ṣe drag. Ẹni tó wá ń sọ yìí, ìgbà tó wá di pé wọ́n wá ń sọ pé ẹ kọ́ má gbé picture ẹni yẹn bọ́ta, kọ́ má ṣe gbá mo wá ní kí ló dé tẹ̀ máa ní nígbà táwọn tẹ̀ ń dárúkọ Làgàtà bí tẹ̀ ń drag Làgàtà wá ìtọ́ ẹpẹ́ ni tó wà nínú ẹ̀kọ́ ẹ̀fẹ̀ kí gbogbo ayé rí, ká gbogbo àwọn Justice for Mohbad kọ́ mọ̀ pé ẹni yẹ́ ẹni bí ni o, kò ń ṣe ẹni eré o, kọ́ lè bá àmọ́ sá fún un, torí kẹlòmínà mọ́tò lọ kọ́ ọwọ́ fítìmì iná. Ẹ wò, ìkan tó ti ṣẹlẹ̀ lálẹ́ ìsìn náà, sọ pé gbogbo ẹni tó bá ti gbowó lọ́wọ́ máa yẹn àbí tóun àti máa yẹn ti jọ sọ̀rọ̀, because àwọn tẹ́mì wọ́n play voice note tó jáde látọ̀dọ̀ wọn náà, wọ́n sọ pé voice note yí àárín àwọn ló wà. Àwọn wo ló gbé voice note yẹn sí wọn? Máa yẹn dẹ̀ máa ń lọ sí ọ̀dọ̀ àwọn tẹ́mì. Gódà ìgbà tán yín Liam ṣe birthday, wọ́n yóò fún wọn lówó. Ìyẹn dẹ̀ sọ pé rọ́ ni, pé kò fún wọn lówó birthday, ó kàn lọ fún wọn lówó ń bẹ̀ ni tó máa lọ síbẹ̀, tó máa lọ máa kí wọn. Ó dẹ̀ níwọ̀ àbúrò bàbá Mohbad. Later ni Làgàtà ẹ̀ṣẹ̀ wá sọ fún wọn pé ẹni yóò ń ṣe àbúrò bàbá Mohbad, ó kàn fi wọlé sí wọn lára ni.
Ah, ah.
Torí ẹ̀ mo sọ pé everybody wá be careful. Màá send picture yẹn sí yẹn, tẹ́ bá tún lè send ẹ̀ sí, ẹ send ẹ̀ sí wọn.
But ṣé ṣé account yẹn náà, account tí wọ́n kà lánàá yẹn, ó fún Làgàtà náà lówó.
Màá send ẹ̀ sí bọ̀dá láti.
Ẹ jẹ́ ká Zainab.
Alẹ́lẹ́ yóò screenshot gbogbo bóyá ṣe owó.
Zainab. Zainab.
Ẹ́.
Ṣé kí n gbé yín wá sí big screen kẹ́ ẹ fi fóònù yín kẹ́ ẹ fi hàn wá?
Ó yá, ẹgbẹ́ mi síbẹ̀.
Ó ga ọ.
Gbogbo bóyá ṣòwò, receipt bó ṣe ṣe owó, gbogbo ẹ̀ ló screenshot. Ìrírú ẹ̀ láyé mi. Mo bẹ́ẹ̀ jẹ́ nǹkan kámẹ́rà mi.
Gbogbo ẹ̀ pátá, ó fún wọn lówó, fún Làgàtà, gbogbo wọn lówó, gbogbo ẹ̀ ni wọ́n kà jáde lánàá. Èyí tó ṣẹlẹ̀ ní tiẹ̀ sú mi.
Ah, ọ̀rọ̀ yẹn lọ fà gan-an. Ẹ mọ iye aago tí mo tó kú ọ̀nbẹ lánàá ni. A ti wà ń bẹ̀ láti nǹkan bíi 12 o'clock.
Èmi ńkọ́?
Mo dẹ̀ kú ọ̀nbẹ ní nǹkan bíi, is it not 9 o'clock alẹ́? Tá gbéra wa ṣépè, tá tún bára wa jà létà, mo tún bẹ everybody. Mo ń bọ̀, ẹ jẹ́ n wá. Everybody wá be careful, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Justice for Mohbad yìí, àwọn àṣàwọ̀ ti wà rìn wá. You don't know who is who again. Ká wá be careful, ẹ má jẹ́ ká everybody tó ń wá ní DM yín lẹ máa máa reply message. Intention ẹlòmíì kò dáa rárá. Ok, ń bọ̀.
Platform tẹ bá dẹ̀ rí táwọn obìnrin yẹn bá ti ń wọ pátá ní kinní tá ń gbé bàbọ̀ kiri kitchen yẹn, in fact, ó yẹ kán máa sọ fún wọn sí tó má di wà pé tó má di pé wọ́n má di fẹ́ máa tún jẹ́ pé justice náà wà fún èwo náà, ẹ máa wọ pátá kiri, ẹ máa open camera, ẹ máa rìn òrìn òṣì kiri.
Tẹ́tí rẹ́ nìyẹn, ẹni tó pèrè lábúrò bàbá Mohbad ní orí platform tá a wà lánàá lélẹ̀ àbí ìjẹta? Ìjẹta ni ránà mi sí ilé ìjẹta yẹn ti rí. Ẹ ti rẹ́ nìyẹn, bóyá kẹ́ ẹ súnmù rẹ o. Mi ìmọ̀ bóyá àǹtí Àdùkẹ́ gan send picture yẹn, wọ́n padà send ẹ̀ sí mi. Mi bá ní kí n send number passport ẹ̀ sí náà, sọ pé wọ́n fẹ́ send síta ń sìn, torí voice note tó jáde yẹn ń sìn, ó ti jẹ́ káwọn yẹn bínú pé ta ló gbé lọ fún wọn, pé ta ló gbé voice note. Voice note bíi méjì làwọn tẹ́mì play, wọ́n play kan láàárọ̀, wọ́n play kan lálẹ́ lálẹ́ yìí, níbi tọ́mọ sọ́sẹ̀sì ti ń sọ̀rọ̀, kò dẹ̀ sọ̀rọ̀ tó burú jù. Ṣé Lady Comfort, ṣé gbogbo ẹ̀yin èèyàn ti rí picture yẹn? Ẹ̀yin náà lè screenshot ẹ o.
Ah, mo ti rí picture yẹn gan tẹ́lẹ̀, yes. Mo ti rí tẹ́lẹ̀.
Ó ti gbé.
In fact, olórí burúkú ni wà.
Ẹni yẹn nìyẹn o, tó ń fún wọn lówó kákàkiri.
Ó fún wọn lówó. Gbogbo ẹ̀ ni wọ́n kà lánàá. Làgàtà wà lára wọn náà gbowó. Why you Làgàtà wọ́n tá à ń wò bíi kíní ẹ́? Ah, ẹlòmíì tó yáwó yá ẹlòmíì lówó, ṣe gbogbo ẹlòmíì ló ń lówó padà fún ẹ. Òun ti ṣe kí ni gbogbo rubbish yìí?
Kódà ẹ mọ nǹkan tó jẹ́ kí bẹ́ẹ̀ gbóná níjẹta yẹn, ó ní èèyàn kan wọ́n ń pe lady yẹn ní Set by Tomi.
Ìgbà
A jọ wà lórí platform yẹn ni o, nígbà tá à ń drag pé kí ọmọ Success kó gbé picture ẹni yẹn bọ́ta, because ọmọ Success fẹ́ gbé picture ẹni yẹn bọ́ta.
Yes, tó da gbogbo ẹ̀rú. Èpè ló gbẹ́bọ̀dé iṣẹ́.
Adẹ̀jọ́ wa mẹ́ta jọ ń frustrate ọmọ Success kó gbé, everybody fẹ́ mọ ẹni yìí. Ìgbà tó wá rí pé wọ́n gbé picture ẹni yẹn bọ́ta, wọ́n dẹ̀ tún jọ lọ ṣe conference call, àtọmọ Success àti Set by Tomi àti another person, wọ́n jọ lọ ṣe conference call. Ó wà dá voice ẹ̀gbọ́n ẹ̀ mọ̀. Ìgbà tí picture wa bọ́ta tán ló ṣe wàá mọ̀ pé ẹni yìí ẹ̀gbọ́n ẹ̀ ni. Ó wá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wa ṣépè bọ́. Èmi ti mo ṣáà èmi tẹ̀ sọ pé ìyẹn ti lọ bìkọ́, èmi ò lè bẹ́ anybody wọn jà, never. Ẹni yẹn nìyẹn o, tó sọ̀rọ̀ ẹ̀ di bank manager, tó sọ justice for Mohbad di motherless home, tó ń pín owó kákàkiri.
Wọ́n lò ní wọ́n lò wá síbẹ̀ yẹn ni.
Ẹ bá ní mo gbowó rí lọ́wọ́ òun kọ́ ẹ yá bọ́ọ̀ta, ẹlẹ́dàá mi tiẹ̀ ní jẹ́.
Wọ́n lò ní àwọn akówó fún kó máa pínwó fún gbogbo wọn náà.
Wọ́n lò wá ní wọ́n lò, wọ́n fẹ́ kó lọ́ọ́ máa fi gba information ni, wọ́n fẹ́ kó lọ́ọ́ máa fi gba information wá lóṣù ayé.
Wọ́n lò ní ẹ
Ó lọ round ni round.
ṣe máa rí ibi táwọn ibi yẹn wá gọ̀ sí. Ẹ wá ń fún ní account number yín. Account number tẹ́lẹ̀ ń fún yẹn, wọ́n lè fi tail gbogbo yín, kán mú gbogbo yín pátá, kán block account yín Nàìjíríà.
Ẹ fi wọ́n lẹ̀ wọ́n
Ibi tó rí wọn pé sí ni wọ́n lè block account yín Nàìjíríà, gbogbo wọn fi mú gbogbo yín pátá. Àwọn òde ó ti gba account number, gba gbogbo information yín.
Èbó náà ní password lọ́wọ́ wọn, gbogbo information tẹ̀ náà ló wà ń bẹ̀ náà.
Mo rántí pé ẹnìkan gbà yẹn náà, mo rántí pé ẹnìkan, so mo rántí pé ẹnìkan ó wá bá mi nínú inbox, kò ń ṣọkùnrin, obìnrin ni. Ẹni yẹn, àjọ ń ṣe justice for Mohbad ní. Ẹni yẹn sọ fún mi wípé mi ì fẹ́ dárúkọ ẹni yẹn. Ẹni yẹn sọ fún mi pé à pé kinní kan kinní kan, pé Múyìwá, pé à wà lóun ló ń lọ sí ló ń fáwọn, ó ti gbà account number mi, ó lóun fẹ́ fóun lówó, Ó lóun fẹ́ ṣe gbá, àní kò ń ṣe justice for Mohbad. Ṣe rí ọkùnrin òun ló jẹ́ kí gbogbo àwọn èèyàn máa sọ wípé àní Múyìwá sẹ̀, ìyẹn àbúrò bàbá Mohbad yẹn, pé ó ń lọ sọ́dọ̀ àwọn Tèmi, wípé ó ní girlfriend ń bẹ́ẹ̀, ó ń ṣe. Ṣe rí this particular man ni, this particular man, ẹni wá bá wọn ní à, ó ní pé ó ní àní Múyìwá sẹ̀, òun ní sẹ̀, àní kinní kan. Mo ní àá ní ẹni yìí.
Sorry, Mummy Ó wá sọ rẹ̀, ó lóun jẹ́ Múyìwá.
mo wá ní pé mo ní.
Múyìwá ló porúkọ ara ẹ̀ o.
Òun náà ló porúkọ, ó porúkọ ẹ̀ fún ní Múyìwá fún ẹni tí mò ń sọ yìí. Tẹ́ni ẹ wá bá mo ní à, mo ní fọ́tò ẹ̀dà, mo ní kinní, ó ló fún ní driving license ẹ̀, ó fún ní kinní kan. Mo lóun dà, mo lóun à, ó lóun gbowó ń tòun o, ó lóun gbà o, ó lóun gbà o. Ó ní pé ńgbà tó sọ pé kinní kan à, ó ní kí ló kàn, ó ní ìyẹn sọ pé kó máa, ó ní justice lòun o, ó lóun gbà o. Ó ní wọ́n á ní ìwẹ́. Mo ní, ó ní àbí tó bá sọ, mo ló fowó ṣe sàárà nìyẹn, tó bá fún ẹ kó gbà náà ni. Ó lóun gbà. Ló bá ní ó dà, kí ní fọ́tò ẹ̀dà, kí ní nǹkan ẹ̀dà, chat yín dà, nǹkan nǹkan bẹ́yẹn. Ó dà pé ó send, ó dà pé ó fún mi ní driving license yẹn gbà yẹn àbí nǹkan bọ̀. Èmi wò pé mo ní ṣé wo
Ọmọ success ni, ọmọ success.
Ah, báwo ọmọ success kẹ? How do you know ọmọ success? So ẹni yẹn
Ọmọ success ló gbé picture ẹ̀ jáde.
Ó jáde, ó
Ọmọ success ló gbé picture ẹ̀ jáde. Ọmọ success ló ṣàlàyé everything níjẹta.
Òun ló expose ẹ̀ gan.
Òun ló expose ẹ̀ ń jẹta.
Àfi bẹ́ẹ̀ ṣe sọ yìí o, if not èmi ò ní dárúkọ.
Ọmọ success sọ fún mi, ó ní òun wá sórí platform yín, ó ní òun wá sórí, ó pé ńgbà tẹ́ni yẹn fóun lówó, òun wá sọ fún yín lórí platform pé èèyàn báyìí fóun lówó. Ó ní òun sọ lọ́dọ̀ bọ̀dá láti náà.
Kó má dàbí No, kó má dàbí Kó má dàbí pé bóyá mò ń dárúkọ.
Mo wà ń bẹ̀ ńgbà yẹn. Ìgbà tó wá sọ, mo wà ń bẹ̀.
Ọmọ success ni.